Ah! Ọlọ́run mi ò, kí ló dé tí àwọn ìyà yìí fi pọ̀ tó báyìí? Àwọn bàbá sáà ti jẹ́ èso àjàrà, kí ló dé téyín wá ń ka àwọn ọmọ gan? Ìwé Ìsíkíẹ́lì sáà sọ wípé oníkálukú ni ó ru iṣẹ́ ọwọ́ rẹ̀, bàbá ó ru iṣẹ́ ọwọ́ rẹ̀, ọmọ ó ru tirẹ̀, níwọ̀n ìgbà tí ọmọ bá ti lè wà nínú ìgbàgbọ́ Ọlọ́run. Máíkẹ́lì, ó yá, wá gbà wàhálà. Máíkẹ́lì olùṣègùn, wá jà fún wa, ojú ogun la wà, ń bẹ̀bẹ̀, à ń bẹ̀bẹ̀, àánú Ọlọ́run lórí wa. Ọlọ́run dákun, Ọlọ́run dábọ̀, kó má ṣe béèrè ẹsẹ̀ wọn bí wa wò lórí wa. Michael olùṣègùn, wá jà fún wa, ojú ogun la wà, ń bẹ̀bẹ̀, à ń bẹ̀bẹ̀, àánú Ọlọ́run lórí wa. Ọlọ́run dákun, Ọlọ́run dábọ̀, kó má ṣe béèrè ẹsẹ̀ wọn bí wa wò lórí wa. Ọjọ́ agbára náà tọ́sán dòru, tàṣọ ẹ̀mí mímọ́ kalẹ̀, ìràwọ̀ méje ló yọ lókè ọ̀run, àwọn ẹyẹ wọn ké lúlí, àwọn ẹyẹ wọn ké lúlí, lúlí oore ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ lókè ọ̀run, àwọn ẹyẹ wọn ké lúlí. Michael olùṣègùn, wá jà fún wa, ojú ogun la wà, ń bẹ̀bẹ̀, à ń bẹ̀bẹ̀, àánú Ọlọ́run lórí wa. Ọlọ́run dákun, Ọlọ́run dábọ̀, kó má ṣe béèrè ẹsẹ̀ wọn bí wa wò lórí wa. Ayé sì ń bẹ nílé ọdún àgùntàn.